Kí ló dé tí ọ̀rọ̀ Nàìjíríà wá fi gbogbo ọjọ́ dàrú báyìí ganan? Kí ló dé? Ojúmọ́ kan, àrà kan, èdè kan, àṣà kan, just like chameleon. Ah, èyí pọ̀ o, ó pọ̀. Ìyàwó àwọn terrorists ní àwọn bandit, wọ́n ti pariwo, wọ́n ti ṣe fídíò, èdè ẹ̀ ló fi sọ, ẹ̀ lè gbọ́, ṣùgbọ́n màá kà á ní pépà fún yín. Ó ń bẹ gbogbo àwa ọmọ Nigerians, both home and abroad. Ó sì ń bẹ ìjọba Nàìjíríà àti Nigeria Army. Ìyàwó terrorist, ìyàwó bandit, wọ́n ní ká jọ kán má pa ọkọ wọn terrorist mọ́. Wọ́n ní kán jọ gbogbo bí ọkọ wọn tó jẹ́ terrorist, bandit, bó bá ṣe ń pààyàn gbogbo ọmọ Nigerians lójú ọ̀nà, nínú ilé, lóko, lẹ́yìn odi, wọ́n ní kán jẹ́ kán máa pa wá lọ, ṣùgbọ́n ká má fọwọ́ kọkọ wọn. Ṣẹ̀rí pé ó ti dojúrú báyìí? Ọ̀rọ̀ Nàìjíríà ti dojúrú. Ó yẹ ẹ lẹ́nu pé irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ìyàwó terrorist ní kán má pọkọ wọn mọ́. Ṣòráyé kò sára tí nọ́dẹ́nà ò lè dá jẹ́ àdébẹ̀ pa. Please stop buying them. Wife of deceased bandit tearfully tells Nigeria military. A video circulating widely on social media shows the wife of a deceased suspected bandit, identified as Muhammad, making an emotional plea to Nigeria soldiers amid ongoing anti-banditry operation. In the video, she addresses her missing husband, saying, "Oh, my beloved Muhammad, the love of my life, if you are alive, may Allah grant that we meet again. If you are no longer alive, may Allah cause the security operative who buy you." Ṣẹ́ráyé wa ń bí tá a bára wa. Oh. She urged the military to exercise restraint when dealing with suspected criminals, stressing that suspects should be captured alive and face proper legal procedures rather than being fined after arrest. Buying them after arrest is very wrong. Please ensure suspects face proper legal procedure, she emphasized. Ṣé ti rí? Nígbà tó ti mọ̀ yín pé legal procedure yẹn kò sí kankan tó máa ṣẹlẹ̀, wọ́n á kàn wọlé truly, wọ́n á dẹ̀ jáde yìí truly náà ni. Kò sí kankan, kò sí justice, kò sí kankan, kò sẹ́bi, kò sáré, kò sí ẹni tó pa ọ́ kò kú dànù. Ṣé o ti rí country tí Nàìjíríà jẹ́ lẹ́nìí? Bí àwọn northerner ṣe bá yé Nàìjíríà jẹ́ rèé o. Bàbá wa Olúyìídé ti bọ́ síta, wọ́n ti ròyìn o. Ẹ wá gbọ́ láti fi buttress nǹkan tí ọmọbìnrin yìí ṣe ń bì wá. Tẹ̀lé mi wo fídíò.
There was an attack in a particular place. The people were even rejoicing. Specifically, I don't want to mention the community in Borno State. And so we need to conscientize the public that it is not the military against these insurgents, it is the whole of Nigerian society against these insurgents. Then that is issue number one. Issue number two, people have been apprehended. They have been investigated or interrogated because they were even given coordinates to these terrorists about the movement of our troops.
And I want to put it out here clearly this afternoon that for us to end this act of terrorism, the people of Borno State and Yobe State must take ownership of this problem. Because the bulk of the people perpetrating these heinous acts are from these states. They are our brothers, our sisters, our cousins, and we know them. I'll give you an example, basically. When Kukawa was attacked, and we were conducting cordon and search afterwards, two of the people that came to attack Kukawa, the wounded ones, were inside that village. That means the people are complicit. So for us to bring this to an end, all hands must be on deck. Our people must resolve that this has to come to an end. And we must take ownership of this problem. That is my message to the people of Borno and Yobe State.
My Nigerians in Europe, I hello. How do you send money to your family back home in Nigeria? I am introducing a new app to you called Lemfi app. Go to Google Play Store now. Download Lemfi app. Yes, and use it to send money to your family, friends, and loved ones. They are trustworthy, they are reliable, and with a good rate. Do you know that if you send money through Lemfi app, above €100, you are entitled to a €10 bonus? Oh yeah, what are you still waiting for? Run to the Google Play Store and download LemFi app today and make use of it. In order for you to get the €10 bonus, don't forget to use my promo code YEYEDARA. It's only apply to the new people that want to download LemFi app. If you have been using LemFi before, you are not entitled to my €10 bonus on Yeyedara promo code. So what are you still waiting for? Go and download LemFi app today and thank me later. They are trustworthy, they are reliable with a good rate. Do not forget to use my promo code Yeyedara. LemFi níjọ́ jọ ṣé àlàyé tí àwọn ọ̀gá army yìí tí wọ́n ṣe fún wa ṣó ń yé wa? Ẹ jẹ́ kí wá ṣe àlàyé kékeré sí i. Láti ìsìn lọ, kò sí empathy fún attack kankan ní Borno, Yobe, Maiduguri, Sokoto, Zamfara láyé. Má ever kó ọkọ̀ ẹ sókè at any time, any day, any period tí wọ́n bá ti gbé fídíò jáde ní gbogbo ibi tí mo sọ yìí, Yobe, Borno, Sokoto, Maiduguri, Zamfara, kó gbogbo wọn yẹn, tó bá ti gbọ́, gbójú àbí kò delete ẹ. No more empathy for them. Ṣe bó fetí ara ẹgbẹ́ nǹkan tí àwọn ọ̀gá mi sọ ń bẹ̀ yẹn, ṣé ó lè parọ́ ni? Àwọn fúnra lára wọn ni wọ́n ń gbàbọ̀dẹ̀ attack yẹn fúnra lára wọn láti gbowó lọ́wọ́ government ìkíní, ìkejì láti máa pa àwọn original army officer ọmọ Nàìjíríà, ojúlówó ọmọ Nàìjíríà. That is their two plans. Yes, tó bá nírọ́ ni mo pa, bí wọ́n ṣe operate lélẹ̀ kí wọ́n tó lọ attack gbogbo àwọn terrorists yìí, bàbá wọn wà ńbẹ̀, wọ́n jọ wà ńbẹ̀ ní Borno, Yobe, Maiduguri, Sokoto. Ìyá wọn, ìyàwó wọn, àwọn ọmọ wọn, gbogbo family wọn have become a terrorist. Nǹkan tó ń ṣe láyé wọn nìyẹn and they are super proud of it. Èwo ni wà tèmi wá fẹ́ para wa sí ní nǹkan tó ń dùn mọ́ wọn nú, tó ń ṣoríire, tó ń jó, tó ń yọ̀, tó ń wà proud of it? Àbí ìyàwó lára ìyàwó wọn kọ́ ló wá bẹ̀bẹ̀ yìí ni? Ẹ̀ẹ́ kó lè mọ kí ọ̀rọ̀ mi kó lè yí ẹ dáadáa. Tó bá ti fẹ́ lọ attack, wọ́n á ti pe gbogbo wọn, wọ́n á ti mọ ibi tí wọ́n ti fẹ́ lọ attack. As usual, wọ́n á ti mọ family or group tó jẹ́ wípé group mélòó ló máa gbé fídíò jáde tó bá ti ń attack. Tó bá ti ń attack lọ́wọ́lọ́wọ́, tí terrorist ń attack lọ́wọ́lọ́wọ́, àwọn yẹn náà máa pariwo tá ń gbé fídíò. Ee, wọ́n ti ń pa wọ́n o, wọ́n tún terrorist ti lọ attack bí wọ́n jọmọ sí ni o. Ṣé wá rí ibi tó ti ń attack yẹn? Ṣe mọ̀ wípé àwọn troop Nigeria Army, wọ́n á dìde, wọ́n á lọ́ fẹ́ lọ rescue wọn. Gbogbo ọ̀nà tó lead sí ibi tó ti lọ attack yẹn, ibẹ̀ gbogbo bẹ̀ ni àwọn other terrorist brother wọ́n á ti péra wọn, wọ́n á ti lé ambush síbẹ̀. Èyíkéyìí ọ̀nà tí àwọn army bá wá gbà láti lọ rescue àwọn tó pariwo pọ́n attack yẹn, bí àwọn terrorist yẹn ṣe máa pa wọ́n nìyẹn lápàfún. Bọ́n ṣe ń pa àwọn tó ń wèsè ẹ̀mí àwọn army officer wa tó ń gallant láti dáàbò bo ẹ̀mí ìwọ àtèmi àti dúkìá wa, bí àwọn Borno resident, Yobe, Sokoto, Maiduguri, Zamfara, including their governor, their sultan and their emir. These have been their plan and their way of doing things in Nigeria. Nítorí wípé wọ́n fẹ́ gbowó lọ́wọ́, wọ́n fi ń gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, wọ́n fi ń ẹ̀rí ìṣara wọn. Àwọn aráàlú gan tó wá ń lò tó ń pa nípakúpa wọn, gọ́ọ̀mẹ̀ntì wọn ò rántí wọn, ò fún wọn ní nǹkan kan o. Àjọ tí wọ́n fi ń jọra ẹ, tó fi ń jọ nǹkan, òun ni wọ́n fi ń empower àwọn kẹ́ lè mọ̀ pé ayé àwọn eléyìí ò ní life. So a ní láti máa waste energy wa ká máa sọ pé à ń pity wọn. Àwọn gan mọ̀ pé life wọn, wọ́n kàn wà useless, born throw away ni, born to be wasted ni wọ́n. Àwọn gan mọ̀ pé wọn ò wá, wọn ò rálé ọ̀rílé ayé wá. Ilé ayé ajá àti ẹdìyẹ màálù ó better títí wọn yẹn. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣó yẹ kí ìyàwó terrorist bọ́ síta kó wá máa plead live and direct lórí fídíò, kó máa ní kó má pa terrorist ọkọ òun, pé tó bá wà láyé òun gbàdúrà kó pàdé again, tí ò bá sí láyé mọ́, kọ́lọ́n kó tẹ sálì jánà dáadáa? You see the reason why we have to stop showing them empathy? No, they don't deserve it anymore. Bàbá Tinubu, anymore, anytime tó bá sọ pé ti attack gbogbo Sokoto, Maiduguri, Borno, Yobe, gbogbo ẹ̀, bàbá ẹ gbójú sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ má fún wọn ní ṣe gbáìmọ̀ sísì. Ẹni tó bá ti pa láàrin wọn àpagbé, torí wọ́n ti jẹ́ kó yé wa, àwọn ọ̀gá army ti jẹ́ kó yé wa wípé àwọn ará resident, àwọn ará ìlú Borno, Yobe, Sokoto, Maiduguri, Zamfara, gbogbo wọn yẹn ni wọ́n jọ mọ̀ sí. Àwọn ni wọ́n protect àwọn terrorists. Brother àwọn ni, cousin wọn ni, ọkọ wọn ni, ọmọ wọn ni, bàbá wọn ni, everything wọn ni. They are the one. Nǹkan tó ń gbà tó ń yàn láàyò nínú ayé wọn láti máa ṣe ní area àbẹ̀yẹn nìyẹn. Èwo ni kí ìwà tèmi wá para wa? And If you look at the video further, look at this Borno governor, Governor Sulu or something. Every three, three, every week or every month, this man will come out boldly with his full chest and tell the Nigeria government that he has spent a lot of billions of naira to rehabilitate a terrorist. The same governor will be telling us that they are repented terrorists. Can any terrorist repented in life? No, because that is the way he has chosen and is used to that life till he pine. That is the only thing that can take it away from him. Nothing more. How can a whole governor that they are killing your residents under you, that you are governing on them as a leader? They are killing them every week, every day, every minute, every second. And every week, every month, you come out with your full chest and be telling the whole world you are spending a lot of money on rehabilitation over a terrorist that you are supposed to give them justice and eradicate them. Yet you are expecting empathy or more money from Nigeria government. It is enough. We are sick and tired of you people buying yourself by yourself in the northern part. If you like, buy yourself from beginning to the end. That is your own headache. Nobody nínú yín tó deserve empathy látọ̀dọ̀ tiwa yìí mọ́. Bẹ́ẹ̀ la sọ fún yín. Ṣé ti ráyè wọn? Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ o. Oh my God. Nigeria, my country, forever and ever, amen. Ah, ṣé a lè ṣe é mọ́ báyìí? Tá a bá wá travel out àbí anywhere tá a bá lọ, tó bá fẹ́ introduce which part of Nigeria, which part of Africa are you from? Ṣáà ní máa claim Ghana báyìí, ẹ ti sẹ́ bọ̀kọ̀ Yomi Adu. Torí wọ́n ti declare Nigeria o, Nigeria emerged the fourth most terrorized country in the world. Ó kù bá a ṣe fẹ́ wà proud of this, òun ló dé bá mi. Nigeria has been ranked the fourth most terrorism affected country in the world according to the latest Global Terrorism Index GTI report, which recorded a significant rise in violent incidents and fatalities across the country in 2025, even 2026. Eléyìí tá a dẹ̀ ń wò yìí, àmọ̀gbà tó máa end. The report revealed that terrorist attack increased sharply during the year with the number of recorded incidents climbing to 171, marking a notable rise compared to previous year. Fatalities linked to terrorism also surged, reflecting worsening security challenges despite ongoing counter-terrorism efforts. Lọ́rọ̀ kan ṣá, Nigeria is number 4 ní the whole world tí wọ́n sin terrorist. Ó kù bí ìwà tèmi ṣe fẹ́ introduce ara wa fẹ́ni tí ó mọ̀ wá báyìí pé I'm from Nigeria. Kan imagine ojú tó bá kọ́kọ́ sọ "I'm from Nigeria in Africa." Kan imagine nǹkan tá kọ́kọ́ sọ sí mẹ́ẹ̀dì yẹn, á kọ́kọ́ máa wò pé ṣé lèyí ò ṣe terrorist ṣá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún wa tèmi latitude látsáìdì ọwọ́ ìkan tí Nàìjíríà sọ wá dì ní o. Àbí ṣé ká claim Senegal ni? Àbí ká máa tẹ̀lé òòṣà lọ́kùtọ́nu ni? Àkútọ́nu ló máa better. President Talon, èèyàn dáadáa ni, èèyàn wa ni. Ẹ ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. O ti gbọ́? Ẹ ṣé o ti gbọ́? O ti gbọ́? Ìmáàmù Tọ́líà ó ti ní òun fẹ́ wá kógun jà yín ní Ògbómọ̀ṣọ́ o. Finally, finally, ó ní kí wọ́n lọ sọ fún ọba Ghandi Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wípé ó stand on ẹ̀ ó tẹ kíní táwọn ìmọ̀lẹ̀ wá gbọ́.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀, gb'Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mórí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá kábíyèsí, ó kàn yín kódà lẹ bá ní.
Abalajọ abájọ onílẹ̀ ń bá bàbá Ghandi rìn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, kádé kó pẹ́ lórí yín o, káṣẹ kó pẹ́ lẹ́nu yín, kánrin kése ẹṣin ọba kó jẹ́ kó pẹ́ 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 fún yín bàmí. We love you majestically, àti love yín dànù kú dá quest. Abálájọ lára chief imam, ṣe chief imam Abálájọ lára ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí bàbá mi Gandhi ti jẹ́ chief ìmáàmù mi, ìmáàmù lásánlàsàn ni ẹ́. Abálájọ lára ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ dèyìn lẹ́yìn ẹ, kìkìdá àwọn ọlọ̀tẹ̀ tó fẹ́ jàjà jihadi, tó fẹ́ kó ogun ìjà ẹ̀sìn wọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Báwa ṣe sọ wípé ní ìran baba ńlá baba wa, àwa ò lè jàjà ẹ̀sìn. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí ní Ògbómọ̀ṣọ́ àti the whole of ilẹ̀ Yorùbá tí ó ń fún Tọ́líà ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó ń fún ní support, kẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n ń ṣe ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Apá kan ẹ̀fun, apá kò sùn, àbí kó jẹ́ pé torí bàbá àwọn parents wọn ti pẹ́ tán ti bí tán ti wà nílẹ̀ Yorùbá ni. Kò sí ojúlówó tí ẹ̀jẹ̀ Yorùbá truly tí ò mix, àbí ẹ̀jẹ̀ Oòduà káàárọ̀ oòjíire tó ń mí lára ẹ, tó ń gba veins ẹ kọjá, tí ò ń ṣe pé ó mix, tó máa ń hùwà tó máa irú ìwà tí gbogbo yín, ẹ̀yin ṣéìkì wọ̀nyí, ṣé igúmi àwo gúmi wọ̀nyí tí gbogbo yín wù. Kò sí ojúlówó ọmọ kan Yorùbá tó ń wù. Ìyẹn la fi dára wa mọ̀ wípé ẹ̀ sí lára wa, and you will never be part of us. Ìdí gan-an tí àwọn àgbààgbà tó sì ń fi àyè gbẹ ẹ̀yin ọmọ ẹranko lásán, ẹranko ni ẹ̀, ìmáàmù Ògbómọ̀ṣọ́ Tọ́líà, ẹranko ni ẹ́, ẹranko lásánlàsàn tó kàn gbé awọ èèyàn bora. Ẹranko ni ẹ́, ẹranko tiẹ̀ tún wá worst. Wàláì, ó dàbí ẹranko, ó gọ̀gàn, ó fẹ́ lè máa fọwọ́ fẹnu họ àwọn èèyàn jẹ lára báyìí, bí ìgbà tí ewúrẹ́ bá ń họ iṣu jẹ. Ẹ jọ̀ọ́, pẹ̀lú àlàyé ta ti ń ṣe bọ̀ lórí fídíò yìí, kí ni ọ̀rọ̀ ẹnu Tọ́líà ìmáàmù Ògbómọ̀ṣọ́, kí ló fi yàtọ̀ sí ìwà àwọn ọmọ Gòbè, àwọn ọmọ Bọ̀nú, Yobe, àwọn ọmọ Sókótó? Kí ló fi yàtọ̀? Kí ni ìwà àti ìṣe àti ọ̀rọ̀ ẹnu Tọ́líà tó pẹ́rẹ́ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, kí ló fi yàtọ̀ sí ìwà àti ọ̀rọ̀ ẹnu àwọn nọ́dánà tí wọ́n ń ṣe terrorist? Ìkan lára wọn lélẹ̀, ó ṣàfẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀. Ọba Ghandi, ẹ̀yin ni mo rí ni mo fẹ́ pè o. Ẹ má fojú lásán títa tẹ̀yìn wá, ẹ má fi wo ti bọ̀bọ̀ yìí o, kó tó di pé ó dá wàhálà sílẹ̀ káàárọ̀ oòjíire tá máa fi sọ orúkọ yín wípé láti ọ̀dọ̀ yín ni ogun yẹn ti bẹ̀rẹ̀. Ẹ pé gbogbo àwọn ọba tó kù tẹjọ ń ṣe bíi bàbá mi Ọ̀ọ̀ni àti gbogbo ọba tó kù, Olúbàdàn, gbogbo wọn tí wọn kì í tó jẹ́ wípé olóríire ọba ni wọ́n, tó jẹ́ pé ìtẹ̀síwájú ilẹ̀ káàárọ̀ oòjíire ó jẹ́ wọ́n lógún. Ẹ lọ tètè pè wọ́n kí wọ́n fún kọ́kùn yín lọ́wọ́ o. Ẹ má fetí lásán gbẹ, má kàn sọ wípé tí ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló fẹ́ ṣe? Àwọn eléyìí ti ya wèrè mọ́ wèrè, nǹkan ti ṣe wọ́n ní North gan o. Ìnira mú wọn, ara ni wọ́n, wọ́n mọ̀nà tó fẹ́ gbégbà, wọ́n ṣàfẹ́ dá sí rọ́ọ̀fù ni. Má sọ wípé ẹyẹ torí pé ti pálẹ̀ Ògbómọ̀ṣọ́ ó mọ̀ dáadáa. Ìwọ ojúlówó ọmọ ọkọ Yorùbá, oríyàn ó fẹ́ kọ́nájú ẹ torí ẹ̀sìn, ó fẹ́ kí ilé bàbá ẹ jóná, ó fẹ́ kí ìwọ kó kọjú ìjà sí bàbá ẹ, ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ, ó fẹ́ ká ẹ bẹ̀rẹ̀ sí ní tàtàtà ara yín. Òun ni wọ́n wá rí yàn láàyò nítorí olóhùn ṣẹ̀sìn. Ṣé olóríire kan tó mọ Ọlọ́run, tó mọ, tó bẹ̀rù ọjọ́ àti sùn, tó máa kó nìkan nínú sàárè, á máa pe àwọn èdè tó ń jáde lẹ́nu Tọ́líà tẹ̀dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn? Ojú gbà mí tì fún yín, ká ẹ lè mọ̀ wípé nǹkan ti bàjẹ́ jìnnà nílẹ̀ káàárọ̀ oòjíire, ó ti bàjẹ́ gan-an ni. Ẹ wá wo fídíò yìí.
People are not noticing what is going on. That they now have an identity called Yoruba Fulani.
Yoruba Fulani.
Yes.
The Fulanis that came to Yoruba land.
Yes, that's Yoruba Fulani. We go to Ogbomoso, Igboho, Upper Ogun, Ilorin. They are now creating an identity called the Yoruba Fulani. It used to be Islamic identity. But they're now saying, "Okay, we are Fulani Yoruba."
They are Fulanis, but most of them were born in Yoruba land.
Yes. But you know, that concept of Fulani Yoruba, they are trying to separate it from Yoruba identity.
That was the Fulani Yoruba that Sunday Igboho attacked.
The Fulani herdsmen, the Fulani that were attacking the forests. That was the one he was attacking.
But again, some of them that were uprooted were Fulanis that were born in Yoruba land. They lived there.
Correct, but they used to self-identify as Muslims. You understand? But now they've added a second layer now. Muslims first, and now Fulani Yoruba. It's just growing now.
When Uthman Dan Fodio came, did he come with Islamization?
Ogun ti dé àti kẹran mérò. Ìgbà tí Fúlàní Yorùbá ti wà, kí ló tún kù tá a fẹ́ ṣe?
Tó bá dẹ̀ gba analysis bàbá mi further, àwọn wo ni, àwọn area wo náà ti lè rí àwọn Fúlàní Yorùbá? Kwara, lọrin àǹkó Kwara ó dẹ̀ kọ́kọ́ tí ajá kébẹ̀. Àwọn area wo tún ní? Ògbómọ̀ṣọ́. Bàbá mi dárúkọ Ògbómọ̀ṣọ́, Ògbójúgun, Ògbómọ̀ṣọ́, Ajílété, ibi àti kọ́kọ́ gbé jẹ kàkà tó mẹ́kọ yangan lọ́dọ̀ bá mi ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ of our time. Kábíyèsí o. Ìwó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eré àbò lórí tí ogun ẹ̀sìn ti múra kankankan, gbogbo bí tá a dárúkọ ẹ̀ náà ni. Òun ló fi já sí wípé tó o bá ti rí gbogbo wọn bíi ti ìmáàmù Tọ́líà yìí tó ní òun fẹ́ kógun jà yín ní Ògbómọ̀ṣọ́, torí tó o bá gbọ́ dáadáa nǹkan tó ń sọ nínú fídíò yẹn nìyẹn pé ọba Ghandi kò nítorí yín bàjẹ́, ṣùgbọ́n ogun eléyìí ti wọlé déná. Òun ti parí ètò pẹ̀lú àwọn family Fúlàní terrorist ní North láti wá kógun ja ilẹ̀ káàárọ̀ oòjíire, láti kógun jà yín ní Ògbómọ̀ṣọ́. Ó ní ṣùgbọ́n ọba Ghandi, kẹ́ múra yín, ló ń tẹ̀ láti sọ yẹn wípé orí a keg of a kíní powder òun lẹ jókòó sí, ẹ̀ẹ̀kan náà kàn ṣe gbùm ni. Ẹ wojú ìmáàmù Tọ́líà, ibo ló ṣe ṣèpò ojú ẹjọ Yorùbá ṣáà dára wa mọ̀, ṣé colour ẹjọ Yorùbá òkè tún wá wo ọ̀rọ̀ ẹnu ẹ̀. Kò sí ojúlówó ọmọ Yorùbá kan tó jẹ́ wípé ẹ̀jẹ̀ Yorùbá pọ́nbélé àbí kóòtù, ẹ̀jẹ̀ kóòtù tó wà lára wọn tó máa ń ṣe, tó lè ṣe bíi ti ìmáàmù yìí. Òun lẹ fi máa mọ̀ pé àwọn Fúlàní Yorùbá nìyẹn. Kò dẹ̀ sí nǹkan méjì tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá kan dá ogun jihad sílẹ̀. Ṣe bó rí nǹkan tí àwọn ọmọ Bọ̀nú ń ṣe fúnra wọn? Ṣe bí àwọn ará ìlú wọn náà sọ wípé wọ́n ń sin terrorist yẹn? Àwọn náà ni wọ́n fira wọn jè kán pa wọ́n, kán para wọn, kí wọ́n lè fi gbowó lọ́wọ́ government, kí wọ́n dẹ̀ lè fi pa àwọn gallant army officer Nàìjíríà tó ń protect wa. Ṣé o ti rí bí ayé wọn ṣe rí? Ṣé irú ìmáàmù Tọ́lé àyè ló wá fẹ́ máa doubt wípé kò ní ṣe bíi ti àwọn Bọ̀nú, kò ní ṣe bíi ti Gòbè, kò ní ṣe bíi ti Sókótó? Because ẹ̀jẹ̀ kan náà ló wà lára wọn. Díẹ̀ ló kù kó rí wọn kán súnmọ́ ẹ, kán máa họ ẹ̀jẹ̀ lára báyìí. Ẹranko lásán lásán, wọ́n kàn fa wo èèyàn bóra ni. Ṣé o ti gbọ́? Nigeria troops recover ISWAP notebook detailing attack plans, roles, weapon and allocation. Nigerian troops o, wọ́n ti ṣe kí ni? Ní ìgbà tán lọ kojú àwọn terrorists níbì kan, ọwọ́ wọn ba ìwé àkọsílẹ̀ gbogbo ibi tí wọ́n máa máa attack, gbogbo bí wọ́n ṣe máa divide irinṣẹ́, weapon àti oríṣiríṣi. According to the security analyst and researcher Brant Philip in a social media post on Wednesday, similar practices have been observed in other Islamic State provinces, including Puntland in Somalia. Nǹkan tó ń jẹ́ kó yé wa bí ni wípé nǹkan tí ìwé tí wọ́n kọ sílẹ̀, bí wọ́n ṣe máa operate, bọ́n ṣe máa share weapon at everything yìí, àwọn ISWAP, gbogbo country tí wọ́n ti ń jàjà Islamization, bí wọ́n ṣe ń document ẹ̀ sílẹ̀ nìyẹn. Ní researcher yẹn try láti ṣàlàyé fún àwọn army Nàìjíríà bó ṣe ń lọ. Wọ́n ní the notebook are part of evidence collected from area where ISWAP has carried out attack in northern eastern Nigeria. Hey, ó ga, ó ga, ó ga, ó ga. Ẹ wòwe. This level of organization was also noted in Puntland in East Soma. The cardboard piece first image was discovered in an East Soma position. It shows the same thing and also include the cameraman who has allocated memory card instead of ammunition. Islamic State province manage themselves like actual state. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe máa ń ṣe o. Àwọn ISWAP ni wọ́n ń sọ o, àwọn tó ń jà fún Islamization. Ipe ẹ ní láti reject ẹ̀sìn tẹ́ bá ń sìn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sí ẹ̀sìn, kẹ́ ṣe ẹ̀sìn Islam. Wọ́n ń jẹ́ kó yé wa, researcher tó ti mọ̀ nípa wọn, wọ́n ń jẹ́ kó yé wa wípé bọ́n ṣe máa ń ṣe lélẹ̀. Ẹ wá gbọ́ wọn. Ìjọba òun làwọn gan jẹ́ ní inú Nàìjíríà already. You understand? Islamic State province image, Islamic State provinces manage themselves like actual states. It is in the name. They have their own police, military police, ministries, and more. They are not only an armed group, But they strive to become an alternate governing entity, Philip further explained. Lọ́rọ̀ kan ṣá, wọ́n jẹ́ kó yé wa wípé ISWAP ní inú Nàìjíríà, wọ́n ti ní ìjọba tiwọn, tó já sí wípé ìjọba President Bola Ahmed Tinubu, Federal Republic of Nigeria, òun nìkan kọ́ ní ìjọba tó wà nù Nàìjíríà. ISWAP náà ti ń ṣèjọba nù Nàìjíríà. Kó lè mọ pé ó ti dé bá wa gan ni o. Ṣòro pé lásán náà declare Nigeria as number fourth terrorism country ní the whole world. The whole world tí wọ́n ti ń practice terrorism, Nigeria come number four. It's a slap on our face. After ẹ pera yín ní giant of Africa, bottomless pit of Africa lẹ́jẹ̀nsìn. Ah! Débi wípé ISWAP ti wá ní ìjọba, wọ́n ti ń ṣèjọba nù Nàìjíríà. Ó ti tán. Àwa ní kẹpín Nàìjíríà, gbogbo yín wá ń ṣe one Nigeria is not negotiable. Ibi tí ìwọ̀nba tó bá pakù, àádẹ́ máa tún mítì ṣe wípé, okay, what is the way forward? Tó bá jẹ́ bákan náà sì ni, ẹ jẹ́ àmọ́ kò sí wàhálà. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé o, tó o bá ti download Lemfi before, jọ̀ọ́ wá support brand mi. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ send owó láti Europe àbá America lọ sínú Nàìjíríà, tí ẹ tí lo Lemfi before, wọn kì í ṣáàjì lórí owó tẹ bá send. Bẹ́ẹ̀ ni, with a good rate ní. Support mi, lọ download ẹ̀. Tó bá ti download ẹ̀ newly, o ní entitlement, o wà entitled sí €10 bonus lórí every like €100 upward tó bá send. Ṣùgbọ́n olórí promo code mi ni o, má gbàgbé promo code mi, Yèyé Dára, for new people, new customer ni. Ìwọ tó ti ń lò tẹ́lẹ̀, tó bá lo promo code mi, kò lè ṣiṣẹ́. Ẹ̀yin tí ẹ̀ tí lò, I am pleading, support my brand. Thank you for doing so. Má gbàgbé láti bá mi like video, kó sì drop comment ẹ, share it as well. Bye for now. Ire o, kàbìtì.